Ṣé ẹ rí i gbàrà tẹ́ ẹ mú bà wá ẹ tí pàápàá jùlọ ìgbà tásíwájú ààrẹ Tinubu tó lé bà wá kúrò, tó ní máa lọ ń tọ́ ṣètò, inú gbogbo wa ló dùn wípé yes, Tinubu gbègbèsè gidi o. Wọ́n ní ṣé ẹ wá rí ibi tọ́rọ̀ bà wá dé dúró báyìí? Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, agbẹjọ́rò kan ní sọ̀rọ̀ o. Ó ní ẹ ti ń kọjá àyè DSS, DSS, ẹ ti fẹ́ dojú ọ̀rọ̀ rú o, ẹ ti fẹ́ dọ̀rọ̀ bà wá, ẹ ti fẹ́ dàrú o. Gbàrà tẹ́ ẹ mú ẹ, gbogbo àlà ń kígbe pé ah, n tó dáa lẹ ṣe o, ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, ẹ ti fẹ́ dojú ọ̀rọ̀ rú. Ta ló ń sọ̀rọ̀? Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ni o. Ọlájẹ́ngbèsì ló sọ̀rọ̀. Ó ní ẹ wá gbọ́ àjọ DSS, àjọ DSS, etí yín mélòó? N tí n fẹ́ sọ fún yìí, tẹ́ ẹ bá ṣe kíákíá, ẹ wò ó, yóò padà lẹ́yìn. Kí ni Ọlájẹ́ngbèsì, kí ló sọ fàjọ DSS pé kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ bà wá? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n kúkú gbé yín débẹ̀ o. Lọ́wọ́ kan mo tún ti gbé dé bó ṣe ń lọ. Agbẹjọ́rò tó fi ìlú Àbújá ṣebùgbé, ìyẹn Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, òun náà mọ̀ tún ti sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàwá. Ó ní ṣe rí gbàrà tájọ DSS tó ń gbọ́ wípé pàápàá jùlọ ìyẹn aṣíwájú Tinubu ààrẹ pọ́kàn tiẹ̀ kọ́kọ́ jáwé gbélé ẹ wípé bàwá ó lẹ́jọ́ jẹ́, ó ṣe àwọn àṣìṣe kan tó o sì gbọ́dọ̀ wàá ṣàlàyé àwọn nǹkan kan tó o ṣe. Wọ́n fẹ̀sùn kàn án, wọ́n ló ṣe ọ́fíìsì lò ẹ. Wọ́n ní gbàrà tàṣíwájú tó jáwé gbálẹ̀ ẹ lé lọ́wọ́ pé ó yá, kúò kúò kúò, máa ń lọ, táwọn àjọ DSS tí wọ́n sì gánwọ́ tí wọ́n gbé e wípé ó lẹ́jọ́ tí ó jẹ́. Ó ní gbogbo aráàlú nínú àwọn ń dùn, làwọn ń sọ̀rọ̀ wípé ó dàbí pé ìjọba yìí wọ́n síríọ̀sì lórí bí wọ́n ṣe jáwé gbélé ẹ lé ọ̀gá àgbà àjọ EFCC lọ́wọ́. Ó ní ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì òun ló ń sọ̀rọ̀ o. Ó ní sẹ́ rí ibi tẹ́ ń bọ́rọ̀ ẹ̀ bà wá tẹ́ ń bá lọ yìí, ẹ gbọ́dọ̀ tètè gbégbèsè. Option méjì péré lèmi fẹ́ yan àjọ DSS o. Option àkọ́kọ́ rèé, ẹ tètè ẹ gbé bà wá, ẹ gbé lọ ilé ẹjọ́, ẹ gbé lọ ilé ẹjọ́. Ṣé bẹ́ẹ̀ ti mẹ̀sùn tẹ́ ẹ fi kàn án, ẹ ló ṣe ọ́fíìsì lò, ẹ ló ṣe àwọn ìwà kan tí ò yẹ kó wù lọ́fíìsì, ẹ̀yin ó ti ẹ ti mọ tẹ́ ẹ fẹ́ pè lẹ́jọ́ fún, ẹ gbé lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ kàn ṣe dá dúró tẹ́ ẹ kàn detain ní ẹ̀sọ́gbà àjọ DSS, eléyìí ò bófin mu. Ṣé ẹ mọ̀ pé agbẹjọ́rò làwa, àwa mòfin, àwa ò sì ní wá máa wòran kẹ́ ẹ wá máa tẹ òfin lójú. Ó nígbà tí wọ́n kọ́kọ́ gbé bàwá ẹ wípé mò ń dùn gan-an torí bàwá tẹ̀ ń wò yìí náà, ah ah ah, ó ló wo àwọn àwa Abú kan, ó ní ó tẹ ẹ̀tọ́ àwọn èèyàn, ó tẹ̀ lójú tí ì ṣe díẹ̀ ni o. Ó lẹ́lòmíì wọ́n dédé lọ yaba ńlé lóru, ẹ wọ́n á mú wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá yaba wọn lé lóru, wọ́n á disgrace ẹlòmíì, ẹ wọ́n á gbé wá sórí social media. Ó ní lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, wọn ò ní rí nǹkan kan ní pàtó dìmẹ́ni ìyẹn lọ́wọ́. Ó ní pa pé ká tẹ ẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀. Oníṣẹ́ rí bàwá yìí, ó gbókùn, ó gbàràwọ̀ nínú ká tẹ ẹ̀tọ́ ẹni lójú. Ó ní ṣùgbọ́n àjọ DSS, gbogbo ayé ló ti ń yìnyín, kódà wọ́n yin ìjọba Tinubu wípé gbèsè tó gbé bó ṣe dá bàwá dúró pé gbèsè tó dáa ni. Ó ní ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, àwa gbọ́dọ̀ sọ pé torí wípé ẹjájọ DCC DSS kẹwàá kan dá dúró láì gbé lọ ilé ẹjọ́, láì ṣe yìí, láì gbé gbèsè tó yẹ kẹ́ ẹ gbé. Ó ní kò nọ́mà, a gbọ́dọ̀ máa wo ìlẹ́gà káwá máa sọ pé ó lẹ́gà. Ó lóun ò ní faramọ́. Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ń wípé agbẹjọ́rò tí mo ń jàfẹ́tọ̀ ọmọnìyàn ló. Ó ní ibi tọ́rọ̀ ọba wa dé dúró, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì òun ló ń sọ̀rọ̀. Ó ní ẹ tètè gbé lọ ilé ẹjọ́, ẹ gbé lọ ilé ẹjọ́, ẹ cháàjì ẹ̀ sí kóòtù. Bẹ́ẹ̀ bá ti cháàjì ẹ̀ sí kóòtù, ìgbẹ́jọ́ ó bẹ̀rẹ̀. Bí ìgbẹ́jọ́ bá sì ti bẹ̀rẹ̀, bó bá jẹ́ pé ilé ẹjọ́ bá dá lẹ́bi, ó sorí ire nu. Bí ilé ẹjọ́ bá sì tún dá láre náà, ó sorí ire nu. Ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀ kàn ṣe dá dúró sọ́gbà yín, ó ní ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ ni o. Ó ní tẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ ni o. Àwọn èèyàn kankan tí ẹ ń sọ, wọ́n ní ṣe bí àjọ DSS wọ́n ti rí ilé ẹjọ́, ìyẹn kóòtù ti fún wọn láṣẹ wípé wọ́n lè dá bàwá dúró. Ṣùgbọ́n agbẹjọ́rò yìí sọ pé bábá kan tí ẹ gbàṣẹ lọ́wọ́ ilé ẹjọ́ náà, ó níwọ̀n bá tán lè dá dúró mọ́, kì í kàn ṣe pé kàn dá dúró. Ọ̀sẹ̀ 3 ti kọjá tẹ́ ẹ ti mú bàwá, tẹ́ ẹ ti lé kúò, tẹ́ ẹ sì tó ti wà lọ́gbà yín. Ẹ wá ní ẹ̀ ń ṣe investigation, ń ṣèwádìí látijọ́ yìí, ẹ tí ìwà rí ìwádìí, ẹ tí ì rí yanjú. Ó ní ìyànjú tèmi ó gbà yín ó ní wípé ẹ tètè gbé bàwá lọ ilé ẹjọ́ báyìí, Kó tètè mọ ibi tó odó tóun ó dọ̀rùn ńlá sí. Ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dá dúró sọ́dọ̀ yín, ìyẹn ẹ ti ń tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀, ìyẹn yìí ṣòfin, òfin kò fọwọ́ sí kéèyàn máa tẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójú, kéèyàn máa tẹ̀ mọ́lẹ̀. A gbọ́dọ̀ mọ̀ pé illegality ní legal. Ó ní kò dáa. Ó ní torí náà, ó ní bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá sì ti mọ̀ pé ẹ̀ nílé ẹjọ́ tẹ́ ẹ fẹ́ gbé lọ, ó ní ẹ filẹ̀, ẹjọ́ máa lọ. Tẹ́ ẹ bá ti nílé ẹjọ́ tẹ́ ẹ fẹ́ gbé lọ, pé kàn fẹ́ dá dúró síbẹ̀ ni. Ó ní tá a bá ní ká wò ó wípé irú yìí tó ń ṣẹlẹ̀ ń sìn, wípé bí ìgbà tó ti fẹ́ máa lọ́wọ́ òṣèlú nú ni, pé tí ò bá lọ́wọ́ òṣèlú nú, ó ti lẹ́jọ́, ó ti ní ẹ̀sùn tẹ́ ẹ fi kàn án, ẹni abusive of office, bó ṣe ọ́fíìsì lò, ó gbé àwọn ìgbésẹ̀ kan tí ò yẹ kó gbé, ó nílò kó wá sàlẹ̀. Ó ní gbogbo àwọn ẹ̀sùn tẹ́ ti fi kàn yìí, ó ti tó gbé lọ ilé ẹjọ́. Ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti lè gbé lọ ilé ẹjọ́, ẹ yá fílẹ̀ kó máa lọ, torí ẹ kàn ń tẹ ẹ̀tọ́ ẹ̀ lójú, ẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ ní o. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, agbẹjọ́rò tó fìlú Àbújá tó fi ṣe bùgbé, òun ló ń sọ̀rọ̀ o lórí bí àwọn àjọ DSS bí wọ́n ṣe dá Bàwá dúró sọ́gbà wọn. Ó ní tàbá wò ó sì ètè ń lọ bí oṣù kan. Ẹ̀yin èèyàn tẹ́yìn náà ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí agbẹjọ́rò Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó sọ yìí, ẹ gbọ́, sọ̀rọ̀ wà ń bẹ̀. Ó lájọ DSS wọ́n ti ń tẹ ẹ̀tọ́ Bàwá lójúmọ́lẹ̀, wípé ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ti sọ jáde pé kán kú gbé lọ ilé ẹjọ́. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ lórí? Àwọn DSS sọ pé àwọn sì ń ṣe àwọn ìwádìí, investigation, lórí ọ̀rọ̀ Bàwá. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ lórí? Ojú wo lẹ́yìn fi wò ó? Ìyàwó ló kọ sẹ́yìn? Ẹ mọ̀ pé ilé ayé wọn níbi ìlú gángan ni, yóò kọjú sẹ́lòmíì, yóò kọ̀yìn sẹ́lòmíì. Ojú tá a sì fi máa ń wò ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn. Bó o ló ṣe rí lọ́dọ̀ ti yín lórí ọ̀rọ̀ tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó sọ lórí ọ̀rọ̀ Bàwá? Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì Àràbàmọ́ lélẹ́yìí tó jẹ́gbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti wò kànnì yìí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update tá à ń mú wá lóòrèkóòrè àtàwọn latest update káàkiri pẹ̀lú àwọn ètò wa tá à ń ṣe lóríṣiríṣi nílé iṣẹ́ wa ń bí. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tán, notification bell ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn án lẹ̀, oní òmò tàn án lé olóbó lóòrèkóòrè bàbá fídíò tó sórí ìkànnì wa tàbá ń ṣe live show lọ́wọ́. Lẹ́yìn ìgbà yẹn, à ń bẹ lórí Facebook, Àràbà TV náà ni, ẹ follow wa ń bẹ̀, ẹ tẹ notification yín lẹ̀. Lórí TikTok, à ń bẹ ń bẹ, Àràbà TV náà ni, àti lórí Twitter. Ẹ follow wa lórí gbogbo àwọn ìkànnì wa. Ẹ wò ó, mo kàn ní kí n sáré mú eléyìí wá ni o lórí ọ̀rọ̀ tí agbẹjọ́rò Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó sọ lórí ọ̀rọ̀ bí àjọ DSS bí wọ́n ṣe dá Bàwá dúró sọ́gbà wọn. Ó ní kàkà bẹ́ẹ̀, ẹ gbé lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ bá sì ti gbé lọ ilé ẹjọ́, ẹ filẹ̀, ẹjọ́ wọn lọ, àjẹpẹ́ ẹlẹ́jọ́ tẹ́ fẹ́ pè nù. Ẹ gbọ́, bó ló ṣe rí lọ́dọ̀ tí ẹ máa comment, ẹ máa share kó máa dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ wò ó, bá a ṣe rí mọ́ rèé, bí tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún máa mú wá o fẹ̀yìn èèyàn wa o, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń.